Àṣìṣe ìgbà kan rí. Ọ̀rọ̀ yìí lè tún lé wa ká. Hey, my past, my past.
Heavenly Father, as we go this morning, you go with us in Jesus' name.
Amen.
Be our Alpha and Omega in Jesus' name.
Amen.
I declare that we are late for tragedies, O God.
Amen.
And no evil shall befall us in the name of our Lord Jesus.
Amen.
Be with us now and forevermore.
Amen.
In Jesus' name I've prayed.
Amen.
Oh yeah? No, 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 no.
You're not
My car key. Okay.
I'll see you later.
All right, love.
Ìfẹ́ ló so wá pọ̀, it's not by accident, baby. Orí ló kọ̀ wá pọ̀, mi ò lè fi ẹ́ sílẹ̀, baby. Tí ṣìgìdì bá ṣeré tẹ́, ó yẹ kó tẹ́. Bọ̀rọ̀ ní níṣẹ́ ẹrú fi tọmọ jẹ. Ọba rán ní níṣẹ́ òjò bá kún. Iṣẹ́ ọba ò ṣe máa jẹ́. Odò ọba sì rẹ́ kò ṣe torí bọ̀, kò ṣe torí bọ̀. Ọmọdé burúkú ó bójú ẹ̀yìn. Òjò kan lolúwẹ̀rẹ̀ ń parí, bá bójú ẹ̀yìn. Ọmọdé burúkú ó bójú ẹ̀yìn. Òjò kan lolúwẹ̀rẹ̀ ń parí, bá bójú ẹ̀yìn. Ọ̀rọ̀ tá kò lè wí. It keep holding me back. Àṣìṣe ìgbà kan rí.
Oh, serious. Ṣé tíyàwó tó ṣe nílé sí ilé ò jẹ́ kó máa tètè débi iṣẹ́?
Mo gbọ́. Àmọ́ èmi gan ẹ̀ṣẹ̀ gbà ń sìn ni pé oorun tí yàn ń sùn nígbà tó bá wà lápọ̀n ó yàtọ̀ sí tó ń sùn tó bá níyàwó.
Mr. Níyàwó lé, ìwọ jókòó síbẹ̀ wo area commander àti láwọn fẹ́ rí ẹ o. Wọ́n yẹ kó tètè yọjú sí wọn.
No problem.
Okay.
Màá rí wọn.
Okay.
Sọ fún ẹ pé mo ń bọ̀.
Not at all. Taking care of home.
Ìyẹn náà ṣe pàtàkì o, torí ọkọ ẹni Ọlọ́run ẹni ni. A ní tọ́jú wọn dẹ̀ ní ọwọ́ wa ló wà. Ó jẹ́ kí mi tètè wá máa lọ, torí ẹjọ́ kì í dúró de ni nílé ẹjọ́.
Yeah.
All right, dear. Yeah, lest I forget, sáà ní pé kó yọjú sáwọn. So, see you later.
Kí yọjú sáwọn?
Yeah.
Okay.
Èmi mo ní kó yọjú sí mi.
Yes, sir.
Fúnṣọ́, gbọ́, kí láǹfààní ṣòkòtò tá a rán tó ń sọ ní lówó nù? Àfihàn joyè àwòdì, ẹ ò lè dádìí ẹ gbé. Ìwọ àti àwọn tíìmù ẹ, ẹ mú ọ̀daràn tì. Ní ọ̀daràn tí gbogbo ayé dẹ̀ ti mọ̀ pé ọ̀daràn ni. Ẹ ò wá rí ẹ̀sùn kà sí lẹ́sẹ̀ tí ó dẹ̀ fi win ní case yẹn mọ́ yín lọ́wọ́ nílé ẹjọ́. Kí ló wá jẹ́ undercover fún? Kí ló dé tán fi ń pè ẹ́ ní detective?
We're sorry, sir.
Sorry? Sorry for yourself. Igi tí èmi rò pé ó lè ṣe fẹ̀yìntì nìyí. Mi ò mọ̀ ẹ́ gbé igi yẹ̀bùyẹ̀bù ewébẹ̀ lásánlàsán nìyí. Anyway, ìpinnu mi lélẹ̀. Mo tú àwọn squad yín ká kí oníkálukú kó máa ṣiṣẹ́ tarẹ̀ pending the time tí mo fi máa wá àwọn kan ṣe sí.
Sir, ẹ bá dé fún wa láǹfààní díẹ̀ sí, sir.
Àǹfààní? That is my order. Okay? Better.
Good afternoon, ma.
Good afternoon, my dear.
Yes, ma.
How are you today?
Very good, ma.
And how was your day?
Fine, ma. Mo rí message yín ni, ma.
Yes, that's true. Wọ́n sì ń dára. Wọ́n ní tẹ́gùn ẹni bá jóore, ara máa yá tọkùn ẹ̀. Always ló máa ń yà mí lẹ́nu. Kò dẹ̀ tó wá jọ mí lójú. Nítorí pé kí ni, ó jẹ́ ọmọ tó mọ nǹkan tó ń ṣe.
Oh, thanks for the compliment, ma.
You're welcome, my dear. Case to handle last ló máa jẹ́ number 8 case tó máa ṣe. And you've never lost to any case ever since you've started. Ṣé wàá rẹni tó bá handle case last? Ó fi ẹ̀mí ìmoore hàn gan ni o. Ó wá ní kí n fún ẹ ní extra ₦200,000 fún iṣẹ́ ribiribi tó ṣe.
Thank you so much, ma. Inú omi ọgbọ́n yín lèmi náà ti bù mú. Mi ò dẹ̀ lè dá nǹkan kan ṣe láì ṣe pé ẹ tọ́ mi sọ́nà. I appreciate you once again, ma. Thank you, ma.
Ó kárẹ̀, ọmọ ọ̀dọ̀ àgbà. Ṣé wọ́n rí, by the time tó bá win the 10th case ẹ, we are gonna celebrate it in a very big form torí kò kọ́ mọ̀.
Yeah, ẹ ṣé gan ma, ẹ ṣeun gan ma, mo dúpẹ́ ma.
You're welcome.
You looking good as usual.
Oh, thank you. And you're not looking bad too.
Thank you.
Bẹ́ẹ̀ ni kọ̀ọ̀kan mọ̀. Ẹ dúró ná, ṣẹ̀ṣẹ̀ ń bẹ́ẹ̀ bí ká gbéṣẹ́ fún yín. Kì í ṣàkọ́kọ́, kì í ṣe ẹ̀kejì tá a gbéṣẹ́ fún yín yóò fèèlì. Ẹ wá gbọ́ o, bí iṣẹ́ bá ti sú yín yóò dàgbọ́n kálukú ọgbà lé wọn lọ.
Papa, wetin happen be say I try best wa, but the girl house security level ó tight gan.
Will you shut up your mouth? Mo gbọ́dọ̀ ń gbòòrò ẹnu sọ̀rọ̀ ló ń sọ. Ẹ dúró ná, ọlọ́pàá tí yóò mẹ́sù tó ti paṣọ lórí ta ni. Tí kú bá dé, ṣé security kan lè mú lọ ni?
Rárá, ó kàn jẹ́ pé.
Gbẹ́ni gbẹgbẹ́ kí ni? Ẹ jáde kó lè mi.
Ẹ bọ́ta.
Ẹ jáde náà.
Ẹ bọ́ta jọ.
Wọ́n ń dì í.
Ẹ bọ́ síta. In I go, I wan follow am talk one on one.
Bọ́ta ni.
Èmi àti yín ni ká kàn sáré rap.
Jáde bọ́ta, wọn fẹ́ lùwọ̀n lọ́rọ̀ bọ́ sọ. Mo ní kó jáde. Jáde.
Ìfẹ́ ló so wá pọ̀, it's not by accident, baby. Orí ló kọ̀ wá pọ̀, mi ò lè fi ẹ́ sílẹ̀, baby. Tí ṣìgìdì bá ṣeré tẹ́, ó yẹ kó tẹ́. Bọ̀rọ̀ ní níṣẹ́ ẹrú fi tó mọ jẹ́.
Baby, Kí ló dé tó ṣe wọlé? Mo gbọ́ sound mọ́tò ẹ̀, mo ti mọ̀ pé wà ń tà ń bíbà, èmi tẹ̀ fẹ́ wá mú nǹkan nu mọ́tò ni.
Odò ọba kú.
I'm just not happy.
You're not happy?
Iṣẹ́ ọba ò ṣe máa jẹ́.
You know what? Whatever it is, tí ẹ̀ bọ́lẹ̀ náà, then we just talk about it.
Odò ọba sì rẹ́ kò ṣe torí bọ̀. Kò ṣe torí bọ̀. Ọmọdé burúkú ó bójú ẹ̀yìn. Òjò kan lolúwẹ̀rẹ̀ ń parí, má bójú ẹ̀yìn. Ọmọdé burúkú ó bójú ẹ̀yìn.
Ṣé nǹkan tẹ́ ẹ fẹ́ nù? Ẹ fọkàn yín balẹ̀. Ẹ̀bẹ̀ tí èmi ń sẹ́, ó di dandan kí n jẹ. Sẹ́nẹ́tọ̀ Ajísáfẹ́ ó ti gúnyán lẹ́nìí o. Tó bá ti di láàárọ̀ láyọ̀ lórí gbọ̀bẹ̀ lọ́hùn. Kí ẹ kàn lórí gbìyànjú àti kórajọ bẹ́ẹ̀ sì ṣe ìdárò rẹ̀ láàárọ̀ ọ̀la ni. Ẹ fọkàn yín balẹ̀.
Dákun o, gbọ́ mi yé dáadáa o. Bá a ṣe bí iṣẹ́ o. Toró nìkan ni gbòǹgbò tá a mọ̀ kó lè disturb candidate wa ẹgbẹ́ wa yìí nínú ipò gómìnà tí ń bọ̀.
Ẹ má káyà òkè. Ẹ má jẹ́ irú ọba yẹn rárá, ẹ fọkàn yín balẹ̀. Ẹ wò mí, iṣẹ́ ìgbọ̀nsẹ̀ lọ̀rọ̀ tó wà nílẹ̀ a kì í fi ràn mẹ́ni. Èmi fún ara mi, Ọláníyàn ni màá ṣiṣẹ́ yìí.
Mo tiẹ̀ jẹ́rìí ọkùnrin làdá.
Kí ni kí wọ́n fún yín kẹ́ ẹ mú?
Ah, gbogbo tó bá ti wà ní.
Ọláníyàn làníyàn, ẹkùn jẹran kàsì, ìránṣẹ́ ẹkú, ẹni mọ òkú, ẹni kò mọ̀. Nígbà táwọn wá jíṣẹ́ fún mi pé èèyàn béèrè mi ń sàlẹ̀ tí mo ní ta ni látòrí intercom ni alàgbà Lánìyàn mi ní Lánìyàn ẹjọ́ wá bá mi ń yẹ̀ wò, ìwọ náà ló tó bẹ́ẹ̀ ẹ fìdí lélẹ̀.
Èmi náà mo tó ṣe bẹ́ẹ̀. Àwọn security ẹ méjèèjì àti tó pè ọ́ pé àlejò ń béèrè rẹ̀, wọ́n ti kú o.
Èmi á ṣe fún ọ tó fi pa wọ́n.
Àwọn kọ́ ni wọ́n ṣẹ̀, ìwọ lọ ṣẹ̀.
Èmi mo ṣe fún ọ Lánìyàn.
Èmi kọ́ lọ ṣẹ̀, àwọn tó ọ̀sẹ̀ lọ ránṣẹ́ kú sí ọ.
Ránṣẹ́ kú sí mi. Ìbọn. Lánìyàn.
Ó ń sóògùn.
Ẹ mú ẹ kí a máa ṣẹran bí ó rẹ̀.
Olóṣèlú gidi ni mí.
What is your relationship with him?
He's my boss. He's my boss.
Your boss?
Yes.
Does he normally wear two watches?
No. No.
So this is the exhibit. One Mr. Lani Olonore buyer to the company.
Laniyan Agbaje.
Yes, and he bought it 2305 14.
This is the lead.
Sure.
Ibi tá à ń lọ ládé yìí.
Exactly. Kako follow Mr. Laniyan.
Ah, this is fantastic. Yeah. Okay, take this with you. Good job. Hello.
Ẹ̀yin wọ́n sọ pé ń béèrè mi ní reception.
Ẹ̀yin dẹ̀ ni Mr. Laniyan, am I correct?
Bẹ́ẹ̀ni, èmi mò ń jẹ́ bẹ́ẹ̀. Kí ni mo lè ṣe fẹ́yìn agbófinró?
Beautiful. Watch. Good. I presume this is your watch.
Ọmọdé burúkú ó bójú ẹ̀yìn. Òjò kan lolúwẹ̀rẹ̀ ń parí.
Case is serious gan. Ṣùgbọ́n ọ̀nà kì í dín má bẹ́rẹ́ kó má gbójú òkun kọjá. Atẹ́gùn kì í ṣẹ̀wọ̀n, alẹ́ lè ṣẹ̀wọ̀n.
Ajíbádé, kí ni tó fẹ́ gangan? Kí ló fẹ́?
Owó ni, ọ̀pọ̀lọpọ̀ owó. See, I need to hire another competent lawyer. Ká jọ pawọ́pọ̀ ká solve case yìí.
Ajíbádé, owó. Ọmọ pé owó kì í ṣe sùúrù mi. Àní kí ẹ sá tiẹ̀ yọ mí kú ònú àhámọ́ tí mo wà yìí.
Àṣìṣe ìgbà kan rí. My past.
Oko àgbàro mi ni mo wà ní ọjọ́ yẹn sà. Ibẹ̀ ni ilẹ̀ sú mi sí. Mo dẹ̀ gbìyànjú títí láti padà wá ìgboro, mi ò rọ́kọ̀. Ìyẹn ló fà á tí mi fi lè wá sí court, olúwa mi.
Bàbá, ṣé ẹ rántí pé ọjọ́ Jímọ̀ gangan tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí ní ọjọ́ ìjẹ́jọ́ tó yẹ kẹ́ ẹ wà nílé ẹjọ́?
Bẹ́ẹ̀ ni olúwa mi, mo mọ̀ pé ọjọ́ náà ni kóòtù bọ́ sí, ṣùgbọ́n ọgbọ́n òdigi okùn ló dì í. Iṣẹ́ àgbàro yìí ni mò ń ṣe tí mo fi ń bọ́ aya, tí mo fi ń bọ́ ọmọ, tí mo fi ń bọ́ ẹbí àti ará. Pàápàá jùlọ iṣẹ́ yìí náà ni mo fi ń rán àwọn ọmọ mi ní ilé ìwé. Èyí ló fà á tí mo fi ní wípé owó tí mo bá tún rí ń bẹ̀ á tún wúlò fún èmi àti ìdílé mi, olúwa mi.
Mo dánu dúró báyìí náà, olúwa mi.
Yes.
My lord, ilé dà bí ò dáa, ó kúrò lọ́rọ̀ ẹni tá a bá lóde jò. Ẹni tí ò bí ìbejì, ṣó lè sọmọ nídòwú ni? Ẹni tó sọmọ ní ẹkún sún mi, á ti mọ̀ pé orú wọn ń bí àbíkú lágbolé wọn ni. Ohun tá a mọ̀ la mọ̀, ẹni tó ń sin ìgbà ò lówó lọ́wọ́. Olúwa mi, ṣé oníbàárà mi á wá lówó lọ́wọ́, á tún wá máa gba iṣẹ́ àgbàṣe ni? Olúwa mi, mo fẹ́ jẹ́ kẹ́ rò ó. Àwọn náà ń wá ọjọ́ ọ̀la fún àwọn ọmọ wọn ni, èyí tó fi jẹ́ kán fi iṣẹ́ àgbàṣe kún iṣẹ́ tó ń ṣe nígbà tí wọn ò bá san owó fún wọn déédéé. Olúwa mi, mo dáni dúró ná.
Olúwa mi, agbọ́n ń sẹ́, oyin ń sẹ́, ojú olóko rèé kùlùbọ̀kùlùbọ̀. Bàbá láwọn kọ́ làwọn gbowó. Bẹ́ẹ̀ àwọn ní security tó wà ní duty ní Friday, Saturday, Sunday. Ó ṣe wá jẹ́ ìjọ Sunday táwọn orúkọ àgbàṣe lọ, òun làwọn ọ̀gára ọlọ́ṣà yìí mọ̀ páàyè wà láti wá ṣiṣẹ́ láabi.
Objection, my lord.
Objection overruled. Sit down.
Thank you, my lord.
Ilé ẹjọ́ yìí máa sún ìgbẹ́jọ́ sí ọjọ́ kẹrin oṣù tó ń bọ̀ ká fi lè ní ẹ̀kúnrẹ́rẹ́ ẹ̀rí.
As your lordship pleases.
I rise.
Cut.
Ó ga jù. Ah, my dear, in fact, ó surprise me. Ó try gan o. Akọni ní ẹ níwájú adájọ́.
Ẹ ṣé sá.
Mi expect kò lè perform to that expectation. Oko tí mo wà yẹn, ẹ̀rù ń bà mí. Ṣùgbọ́n àyà mi ò já torí n tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀, ó wà lọ́wọ́ bébì mi.
Chief, èmi ti sọ fún yín, mo ní kẹ́ má bẹ̀rù, kẹ́ má fòyà. Ìgbà tí mo ti give àwọn rules, àwọn regulations, àwọn nǹkan tẹ́ máa ṣe, tẹ́yìn náà dẹ̀ ti adhere, ẹ ti fi gbogbo ẹ̀dá mi nìyẹn. So mo dẹ̀ sọ fún yín pé mi ò ní dójú tì yín, but thank God pé gbogbo ẹ̀ já sí báyé fẹ́.
Àwa ní láti appreciate ẹ. Bébì mi náà wà láti appreciate ẹ. Èló ló pè ní balance mi yẹn náà?
500,000.
500,000. I make it ₦2 million.
Oh, thank you so much, sir.
Ìyẹn kéré nu oore tó máa ń ṣe.
Yeah.
Bùjẹ́ bùdá mi.
Yes. Seriously, 2 million.
Wow. Let's have a toast for that. For the success. Oh, yeah. Ó ga.
Ẹ fún mi ní account number yín so that máa forward owó yẹn sí.
Má worry, máa fún ẹ. Ẹ máa fún ẹ l'account number yẹn.
Ẹ má yẹ kí ó dà pé mo fi yín lẹ̀, ẹ máa enjoy ara yín. Ẹ jẹ́ kí èmi náà lọ bọ́kọ mi.
Yeah, thank you.
All right, sir.
Welcome.
Thank you. Bye.
Okay, bye bye.
Ah.
Barrister Shindara, right?
Yes, sir. Good afternoon, sir.
Good afternoon. Is that not the farmer?
Yeah. Iṣẹ́ wa là ń ṣe. Iṣẹ́ wa ni ẹ̀yin náà lẹ kọ́ wa. So.
Nice one. Nice one. You got me.
Okay, kí n gbọ́wọ́.
Ẹ gbọ́wọ́.
All right.
Keep holding me back.
Yes.
Àṣìṣe ìgbà kan rí. Ọ̀rọ̀ yìí lè tún lé wa ká. Hey, my past,
Take care. Bye.
My past, àṣìṣe ìgbà kan rí. Ìgbà kan rí. Ọmọdé burúkú ó bójú ẹ̀yìn. Òjò kan lolúwẹ̀rẹ̀ ń parí, má bójú ẹ̀yìn. Ọmọdé burúkú ó bójú ẹ̀yìn. Òjò kan lolúwẹ̀rẹ̀ ń parí, má bójú ẹ̀yìn. Àṣìmọ́mọ́, àṣìmọ́mọ́, ọ̀rọ̀ àjọsọ tí bàbá kò gbọdọ̀ gbọ́. Bó bá bóyá bàbá, bàbá ṣì máa mọ̀. Àṣepamọ́ ló wà, àṣegbé kò sí.
Hello.
Hello, good day, ma'am. Please, am I on to Barrister Shindara?
Yes, please.
Orúkọ tèmi ni Barrister Adégòkè Ajíbádé.
Oh.
Ìdí tí mo fi ń pè é sí ni pé mo ní case kan fún ẹ.
Case?
Má bínú pé mo fi ọlá jiyọ̀. Èmi ló yẹ kí n wá sí chambers ẹ̀. But being the senior colleague, why not? Ó yẹ kí n lè pè é kó dẹ̀ jẹ́ now.
Bẹ́ẹ̀ni sir.
Actually, case tó wà nílẹ̀ yìí is a case I can handle on my own. But you know the saying that two heads are better than one. So mo wá ní pé sound lawyer wo ni mo lè pè tá lè jọ handle case yìí together. And your name came to my mind.
Wow. Thanks for the consideration, sir. I am highly honored.
Anytime, anytime. So, Ah, why not?
Ṣé mo lè rí brief yẹn?
Ah, tíṣẹ́ bá ti yá kò tún pẹ́ mọ́. Ọgbọ́n lélẹ̀.
Sir, ẹ má sọ fún mi pé suspect in the murder case of Senator Ajíṣafẹ́ là ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Àwọn ọlọ́pàá ló máa ń sọ tiwọn. Ó ń dá àwọn yẹn lóhùn ni. You know the law now. You're not a criminal until you are proven guilty.
You are right, sir. But ó wà against professional ethics wa, sir.
Case kékeré ló pe case wà lọ́wọ́ ẹ̀yàn. It's a very big case and a lot of money is involved. Má sọ fẹ́ni kankan.
I understand you, sir. But integrity mi wà much more important ju owó yẹn lọ, sir.
Professional ethics fi yẹn lẹ̀ jàre. Just take your time. Nǹkan tí ẹ lọ lé kó rò ó, then you give me a call.
I'm sorry, sir. Mo ti conclude, sir. Mi ò ní lè ṣe.
Ah, young lady, o lè ṣe.
Bẹ́ẹ̀ni, sir.
Ó lóun lè ṣe.
Ó mà lóun ò lè ṣe. Àló yarí kanlẹ̀ ni. Kò sí promise mi ò ṣe fún tán. Mo ní tẹ́ ẹ bá jáde, ẹ máa set up chambers fún. Mo ní ẹ máa ra lé fún, ẹ máa ra mọ́tò fún. Síbẹ̀ ó kọ̀ jálẹ̀ ni o.
Lọ́ọ̀yà wo nù ná? Ọmọ ní ìgbéraga o. Wò mí. Fún mi ní dátà rẹ̀ kí n sọ pé káwọn ọmọ mi dì pẹ̀lú ẹ̀.
Ìyẹn náà dẹ̀ máa dà o. Bí a tún bá threaten ẹ̀, kò tiẹ̀ máa gbọ́. Ah, very good.
Kí ló kọ rẹ̀?
Barrister Shindara Cole.
Ṣìndára Cole. Ó dàbí ẹni pé mo ti gbórúkọ rí bákan bákan. Àmọ́ ṣá, lọ ṣàlàyé ẹ̀ fún Clancy. Kó bá ń ṣàwárí ẹ̀.
Okay.
Ọgbọ́n.
Ó ti yé mi. Ó ti yé mi.
Ẹ̀rọ kú báyìí lọ́bẹ̀.
Yeah.
Yeah, baby.
Ṣé mo sọ fún yín pé federal government ti wọ́n ti take over case Laniyan?
Laniyan.
Uh-huh. Laniyan. Man tí mo sọ fún ẹ pé ó ṣekú pa Senator Ajíṣafẹ́.
Oh, I see. Ìyẹn náà dáa. In fact, ó yẹ kán ti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ lórí ẹ̀ tipẹ́tipẹ́. Mi mọ̀ nǹkan tó fi ń falẹ̀ fún, àbí omi gbóná máa ń pẹ́ lẹ́nu ni. Owó kì í pẹ́ ń sà kéke.
Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. O mọ̀ pé Laniyan fúnra ẹ̀ ń ṣèyàn lásán. Ó lẹ́nu, ó dẹ̀ lẹ́sẹ̀.
That's the problem with our country. Ẹnu, ẹsẹ̀, ọwọ́, everybody. That's the problem, but kò funny.
Wo, ibi a bá rí mọ là ń sọ̀rọ̀ mọ́. Agbára wà níbi tá agbára wà o. But ó dàbí pé area commander wa ò fẹ́ kán fọwọ́ agbára gbá Laniyan. He's going to court.
Ìyẹn máa le o. Team yẹn máa ṣiṣẹ́ gan nìyẹn o.
Team mi? Oh, I haven't told you.
Pé kí ni?
My team has been dismantled. But we'll leave that talk for another day. My gist. Jẹ́ n parí nǹkan tí mo ń ṣe.
Èmi, the clenchy. Ṣó fẹ́ gbọ́ Ṣìndára? Mi ò wá bí láti wá bẹ̀ ẹja, ọ̀ láti wá bẹ̀ fa nǹkan kan. Ó ní ẹjọ́ kan tó wà lọ́wọ́ ẹ̀ tó fẹ́ gbà. Babaláyé mi ni mo dẹ̀ fẹ́ kó gbà, kó dẹ̀ win. Ó tán.
But kò possible kí n defend ọ̀daràn.
Oh, really? Kí ni wọ́n? Ṣìndára, mo fẹ́ kó gbọ́ mi dáadáa. Ọ̀daràn ni wọ́n náà, ọ̀daràn lèmi, ọ̀daràn ní babaláyé mi. That makes it three of us. Ṣó fẹ́ gbọ́?
Òkú tó sin, ẹsẹ̀ yọ síta. Bó má jẹ́ kẹ́rù bẹ́ẹ̀. Ìgbà tó ń sin, èmi nìkan ni mo rí chop knuckle. Kò fẹ́ knuckle. So.
Ẹ jọ dúró, má bàyé mi jẹ́, jẹ́ ká sọ, jẹ́ ká jọ sọ.
Shut the hell up. Listen, Chinara. O fẹ́ kán ba ayé ẹ jẹ́, o fẹ́ ba ayé ẹlòmíì jẹ́, o fẹ́ ba ayé mi jẹ́. Ṣé o mọ iye èèyàn tí mo tó ń bá mi ṣiṣẹ́? O máa ba ayé mi jẹ́ because babaláyé tó ń fẹ́ mi lóúnjẹ nìyẹn. Sit down.
Ọba rán ni níṣẹ́ odò ọba kún. Iṣẹ́ ọba ò ṣe máa jẹ́ o. Odò ọba sì rẹ́ kò ṣe torí bọ̀. Kò ṣe torí bọ̀. Ọmọdé burúkú ó bójú ẹ̀yìn. Òjò kọ́ lolúwẹ̀rẹ̀ ń parí. Máa bójú ẹ̀yìn. Ọmọdé burúkú ó bójú ẹ̀yìn.
Clenchy. Ṣó mọ̀ pé virginity mi tí mo ti ń vow láti keep all this while, I lost it few days ago. And tó bá yẹ pé mo lose ẹ̀ sẹ́ni tí mo fẹ́ ni, it would have been another thing. Lóòótọ́ mò ń fẹ́ Jídé, mo ní mi ò fẹ́ bá ní anything pọ̀. Ó drug mi, ó dẹ̀ bá mi lájọṣepọ̀.
Tell me, did he rape you in your house or in the church?
Ilé ẹ̀ ni.
Do you know what? I'm going to be sincere with you. I'm going to talk to you like my sister. Mi ò ní nǹkan tí bọ́bọ́ yẹn ṣe right o. But the truth is, àwọn obìnrin fúnra wa, a ní lọ́wọ́. O fẹ́ ní nǹkan kan bọ́kùnrin ṣe, o lè lọ sílé ẹ̀ lọ sùn. Ṣé gini?
Èmi gbà pé àṣìṣe tèmi ni. Mo dẹ̀ ti jìyà ẹ̀. Mo fẹ́ jẹ́ kóun náà jìyà ẹ̀.
Okay, let's do it this way. You're a Christian, right? Ṣo máa ń ka Lord's Prayer? Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá gẹ́gẹ́ bí a ti ń dáríjì àwọn tó ṣẹ̀ wá. Má fà á sí ní ìdánwò.
Mi ò fẹ́ dáríjì. Ó yẹ kí n lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá ni. Àmọ́ ìgbà tó ti jẹ́ pé ilé ẹ̀ ni mo lọ fún ara mi, kò sí case. Torí ẹ̀ ni mo ṣe wá bá ẹ pé kò jọ kó bá mi kọ ìyà yìí.
Ọmọdé burúkú ó bójú ẹ̀yìn. Òjò kọ́ lolúwẹ̀rẹ̀ ń parí. Máa bójú ẹ̀yìn.
Everything just dey go serere. Everybody dey dance ṣẹ̀kẹ̀rẹ̀. Àmàjáyé mọ́jú kẹlẹ̀lẹ̀. Ẹ̀yin tèmi ẹ̀mí amúra lẹ̀. Ọ̀dọ́mọdé jíjó mi, àgbàlagbà jíjó mi, ọmọ gbọ́dọ̀ jíjó mi. Kájọ máa kọjá bí náà mi. Bó ṣe ṣe yẹn ni kò ṣe máa ṣe. Bó ṣe gbé yẹn ni kò ṣe máa gbé. Bó ṣe gé yẹn ni kò ṣe máa gé. Bó ṣe ṣí yẹn ni kò ṣe máa dé. Ṣó ń gbá lára ẹ̀? Ó ń dún lára mi. Ẹsẹ̀ kó lára mi. O lè lo ATM lára mi. Ṣó ń gbá lára ẹ̀? Ó ń dún lára mi. Ẹsẹ̀ kó lára mi. O lè lo ATM lára mi. Làkújẹ́ kọ́mọ. Ìsìnkàtà lè kọ́ ṣáná wọlé.
Lọ́yàn. Ta ló fa wèrè lọ́yàn? Ṣé wọ́n ló fa wèrè lọ́yàn? Ẹ ti lọ fa wèrè lọ́yàn. Ó ń gbá lára ẹ̀.
Àṣé ojú àtúnra rí. Ìwọ rò pé o ti pull a smart one on me. Lóòótọ́ o sọ fún mi pé kémi àti ẹ máa fẹ́ra wa. Mo sọ fún ẹ pé mo gbọ́, mo gbà. Àmọ́ èmi àti ẹ ò ní ní àjọṣepọ̀ kankan gẹ́gẹ́ bí ọkùnrin àti obìnrin. O dẹ̀ sọ pé o fara mọ́. O ló tẹ́ ẹ lọ́rùn. Wá tán mi wá sílé ẹ. Ìwọ wá drug mi. O bá mi ní àjọṣepọ̀ without my own consent. O mọ̀ pé ṣẹ̀ ni.
Ó sọ pé ó gbọ́, ó sọ pé ó gbà ni.
Èmi náà ti wá dé báyìí. Mo ti wá fún ẹ ní ìdájọ́ tó tọ́ sí ẹ.
Ó dẹjọ́ dáríjì mí.
Kí n dáríjì ẹ. Ẹlẹ́ṣẹ̀ kan ò gbọ́dọ̀ lọ láì jìyà. Èmi ti jìyà ẹ̀ṣẹ̀ mi látọwọ́ ẹ o. Ìwọ náà wá jẹ́ tiẹ̀ nísìnyí kò dọ́là. Clench you, over to you. Kí ni kí n fi ṣe?
Wàhálà ti wà o.
Wàhálà, wàhálà bí báwo?
Clenchy, ìgbà tí mo délé tán ni mo tó rántí pé kámẹ́rà wà lótẹ́ọ̀ yẹn.
So, tí camera bá wà lọ́tẹ̀l, does that mean it's gonna be in the room? And gbogbo business wa was just in the room.
Tá bá tiẹ̀ sọ pé kò sí kámẹ́rà nínú yàrá, kámẹ́rà ṣáà wà ní kọ́rídọ̀. Wọ́n rí bá ṣe ń lọ bá ṣe ń bọ̀ ọ́. Wo ọlá pé wọn ì tí bẹ̀rẹ̀ investigation, àṣírí wá ṣì bò báyìí o. Jọ, kí la máa ṣe?
No problem. Olè ọlọ́kọ̀ àjẹ́. Gbogbo nǹkan tí àjẹ́ bá ní, olè ló máa kó.
Àṣìmámà, àṣìmámà,
Go.
ọ̀rọ̀ àjọsọ tí bàbá kò gbúdọ̀ gbọ́.
Get out.
Bó bá bóyá, bàbá, bàbá ṣì máa mọ̀. Àṣepamọ́ ló wà ó, àṣegbé kò sí.
Ayé mi ti bàjẹ́ o.
What you sow today, one day you will surely reap.
Tí àìrídáríjì báyé mi dé.
Ọjọ́ kan
Mo ti fi àná mi, mo ti fi bà ẹni àtọ̀lá mi jẹ́. My past.
Fúnṣọ́. Sir. Last chance ni mo fẹ́ fún ẹ yìí. Tó bá dẹ̀ ti fail last chance yìí, Ọlọ́run má jẹ́ kí ẹni wájú ẹ kó dèrò ẹ̀yìn.
Àmín sir.
Now, this is a file of Laniyan. Ìwọ ló máa wà ní in charge case Laniyan látòní lọ. Káyọ̀dé ló máa assist ẹ.
Okay, sir.
Fúnṣọ́, I trust you, but don't disappoint me this time around.
Better I will, sir.
You must win this case.
Thank you for the opportunity. You are welcome. My love, baby, I have good news. Huh? Guess what? Ṣé pé case Lánìyàn, èmi ló assign ẹ̀ fún lọ́fíìsì. And I'm going to need you.
Bó ṣe máa jẹ́ nìyẹn. Àlá tí ò lè ṣe ni pé kí n má ṣe case yẹn. This is my job and I don't think you have to intervene in this.
Ìwọ náà gbọ́rọ̀ orin tó ń sọ lẹ́nu. Iṣẹ́ yẹn. And so? Look, Sindara, I am your husband.
And I have 100% right over any decisions you make.
Go ahead. Tell me more about rights. Ọkọ̀ tó ti lọ ló ń juwọ́ sí. Ṣó fẹ́ gbọ́ igba eṣinṣin yẹn kò lè dènà dọ́wọ́ mi. You know what? Nobody is going to stop me from doing this case. Not even you.
And you think this is the best thing for you to do? Okay. Tí ajá bá dúró, tí ẹkùn dúró, tí wọ́n fi ìrú ẹkùn lé ajá lọ́wọ́, jẹ́ ká máa wí tó bá máa já sí.
Good. Perfect. Yeah, I'm in for the game.
Ìfẹ́ ló so wá pọ̀. It's not by accident, baby. Orí ló kọ̀ wá pọ̀. Mi ò lè fi ẹ́ sílẹ̀, baby. Tí ṣìgìdì bá ṣeré tẹ́, ó yẹ kó tẹ́.
Good morning. What do you want? How are you?
Ọ̀rọ̀ ní níṣẹ́ ẹrú fi tọmọ jẹ́.
Good morning. I said kí ló fẹ́. Good morning. Mo wá kí yín.
Ọba rán ní níṣẹ́ òjò ọba kún.
Get out of here.
Mo ní kó kúrò sí.
Ọba ò ṣe máa jẹ́ o. Odò ọba sì rẹ́ kò ṣe torí bọ̀. Kò ṣe torí bọ̀.
I said get out.
Ọmọdé burúkú ó bójú ẹ̀yìn.
Sorry.
Òjò kan lolúwẹ̀rẹ̀ ń parí.
Sure, okay. I'm fine.
Máa bójú ẹ̀yìn. Ọmọdé burúkú ó bójú ẹ̀yìn. Òjò kan lolúwẹ̀rẹ̀ ń parí.
Are you sure we're okay?
Máa bójú ẹ̀yìn.
I said I'm fine.
Ọ̀rọ̀ tá kò lè wí.
I am fine. Okay.
It keep holding me
I want to the library.
Yeah, enjoy, enjoy.
back.
Have a nice time.
Àṣìṣe ìgbà kan rí. Ọ̀rọ̀ yìí lè tún lé wa ká. Èyí my past,
Ọwọ́ mi ti bá ìdí ọ̀tá rẹ̀.
my past.
Time I you wanna get done with you.
Àṣìṣe ìgbà kan rí.
Ah!
Ìgbà kan rí.
But èmi ò mọ ọgbìn yẹn o. Tó bá máa ṣe ni kó ṣe, tí ò bá ní ṣe, then forget it. Yeah. Máa pẹ́ padà. All right. Come here.
Ah.
What has come over you?
Fúnṣọ́, mi ò ráyè wàhálà ilé ni o. Jọ fi mí sílẹ̀. Ṣó ti gbọ́? Jẹ́ kó ní kálukú máa dá ṣe tiẹ̀. It is that simple.
Ah. Shindara, o ti fẹ́ sín sí kò ń fọwọ́ra mú. Wo bí tó bá tọ́ bẹ̀ mí lẹ́nu, tó bá ṣe bẹ́ẹ̀ máa gé ẹ̀jẹ̀ yamayama o.
Dìgbòlugi ajá ẹ̀gàn ò ní fẹ́ ṣeré ẹ̀tẹ̀ kó lóun fẹ́ wọnú cage lion. Don't try me.
Ọ̀rọ̀ tá kò lè wí. It keep holding me back.
Ṣé rajaraja mi ò ti ṣàjára báyìí?
Wo, rajaraja ò ṣàjára o. Mo mọ̀ pé ajá òun déédéé gbó tí ò bá ṣe pé ó rí nǹkan. And ó dẹ̀ ní nǹkan tí ayé kò tọ́ rí kó tó máa pariwo ayé kò tọ́.
Kí lè fẹ́ rí ju pé kó drop case lára ẹni lọ? Come on, you know this case. We must win it. Shindara kedere kò sí case tó bá ra wọlé àṣepa ni. Look, we can't lose this one again. One or more.
Wo ọ̀rẹ́, ọ̀rọ̀ ẹ ju nǹkan tó ń fojú bẹ́lúbẹ́lú wò lọ. Bíà ó ju pé kó kọ sọ fún pé kó drop case lánìyàn lọ. I think there is something to it that you are not looking into.
Kí ni wàá fẹ́ jẹ́?
Ẹ wò, ẹ má dá Fúnṣọ́ lóhùn. Mo sọ fún pé kó fún mi ní 3 months kí n fi handle case tó wà níwájú mi. He's just being stubborn. Ẹ má jẹ́ n parọ́ fún yín. Fúnṣọ́ is actually choking me.
Ṣìdára,
Sir?
wọ́n ní tí ilé ò bá dùn bí ìgbẹ́ nígboro ṣe máa rí. Funsho is choking you. You listen to that.
That's the truth. I've won about nine cases. Case tí mo fẹ́ ṣe yìí ló máa pé 10th one. Ẹ understand me? It's going to be a landmark to my own career too. Mo dẹ̀ sọ fún pé kó jọ kó jẹ́ kí n concentrate. Ọkọ mi dẹ̀ prove stubborn. I need just 3 months to sort it out. Ọ̀gá mi dẹ̀ ti jẹ́ kó yé mi pé tí bá fi lè win case yìí, I will be celebrated. Ẹ jọ̀ọ́, ṣé kí n sọ pé inú ọkọ mi ò dùn pé wọ́n fẹ́ celebrate mi ni? You know, I don't get it. Ẹ understand?
That same case tó ń defend yìí, ó lè mi àtọkọ ń ṣiṣẹ́ lé lórí.
I know.
That is when professionalism comes in. Ẹ jẹ́ ká pàdé ní court lọ́la.
Appearances, please.
Orúkọ tèmi ni Barrister Shindara Cole, agbẹjọ́rò fún ẹni tí a fẹ̀sùn kàn. Pẹ̀lú mi ni Barrister Bọ́láńlé Arókòyọ̀.
Orúkọ mi ni Razak Olókọba, agbẹjọ́rò fún ìjọba.
Yes, go ahead.
Olúwa mi, ẹ̀kọ́ ti fojú mímu wọn tàbí ṣùgbọ́n kan ò sí lọ́rọ̀ ilẹ̀ yìí. Gbogbo apáta la ti mọ̀ gbangbangbangba wípé Ọ̀gbẹ́ni Ajíbádé ló pa olóògbé. Nípa ìwádìí àti takuntakun tí àwọn agbófinró ṣe, ibẹ̀ náà ti rí aago Ọ̀gbẹ́ni Ajíbádé nígbà tí wọ́n.
Objection, my lord.
Objection sustained.
Olúwa mi, ẹ má jẹ́ kí akin ẹlẹ́gbẹ́ mi fi ọ̀rọ̀ dídùn ti olùdẹ́jọ́ mi sínú gbò. On the 23rd of March ọdún tí a wà yìí ni àwọn fìrí nídìí ọ̀kẹ́ alọ́kólóhùn kígbe fi tipá ká oníbàárà mi mọ́lé. Wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ dúkìá àti àwọn nǹkan àlùmánì, èyí tí aago tí ẹgbẹ́ mi ń sọ̀rọ̀ èyí tí ó jẹ́ ọ̀kan nínú wọn.
Objection, my lord.
Objection overruled. Nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ta ni Ajíbádé fi tó létí?
Ẹ ṣé olúwa mi. Lóòótọ́ oníbàárà mi ò ń ṣe ẹni tí ó kàwé lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n ìwọ̀nba tí wọ́n kà, wọ́n mọ nǹkan tí ó tó àti èyí tí ó yẹ. Kété tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ lóníbàárà mi fi ọ̀rọ̀ yìí tó àwọn agbófinró létí, èyí tó sì wà ní àkọsílẹ̀, olúwa mi.
Mo fẹ́ rí ìwé àkọsílẹ̀ náà. Nítorí náà ẹ wo ọjọ́ kẹjọ oṣù tó ń bọ̀ yìí. Good. Mo sún ìgbẹ́jọ́ yìí sí ọjọ́ kẹjọ oṣù tó ń bọ̀ fún ìgbẹ́jọ́.
As your lordship pleases.
Arise.
Cut.
Ṣé bó ti ṣe nǹkan tá a fẹ́ kó ṣe?
Ṣe lóòótọ́ ló ṣe, ṣùgbọ́n lady yẹn mi ò trust ẹ̀. Ó fẹ́ máa act funny bákan bákan.
Kò lè láti fọ́ ni. Ìgbésí ayé ń bẹ lọ́wọ́ mi, ó ń bẹ lọ́wọ́ wa. Òun ò ní fẹ́ fi ọmọ orí odó retí tí àwọn cleanse tí ń bẹ ńlẹ̀ fún.
Tèmi náà wò ní ẹ torí mi ò ní fẹ́ ká fi iná sórí òrùlé sùn o.
Kò tọ́ lọ sọ.
Ìfẹ́ ló ń so wá pọ̀. It's not by accident, baby. Orí ló kọ̀ wá pọ̀. Mi ò lè fi ẹ́ sílẹ̀, baby. Tí ṣìgìdì bá ń ṣeré ẹ̀tẹ́, ó yẹ kó tẹ́. Bọ̀rọ̀ ní níṣẹ́ ẹrú fi tọmọ jẹ. Ọba rán ní níṣẹ́ òjò bá kún.
Fine.
Iṣẹ́ ọba ò ṣe bàjẹ́.
Fine girl.
Odò ọba sì rẹ́ kò ṣe torí bọ̀. Kò ṣe torí
Stop it now. Àríyá dẹ̀ máa gbọ̀n sójú oúnjẹ ni. Mo sọ fún ẹ pé case tó wà níwájú mi yìí, ó take gbogbo energy mi and I'm not even in the mood for all this.
Kí n fi ẹlẹ̀ báwo, Sindara?
Dìmí mú gbà yẹn torí ó dàbí pé etí ń dùn ẹ̀. Mo ra sọ fún ẹ ń sìn.
Ṣé mo pé first time ẹ̀kọ́ ni? This is not your first or the second time tó ń ṣe báyìí. And then o sì ní mood ni àbí ọ̀rọ̀ case. Kí ni gbogbo yẹn? Well, ìyẹn ọkàn mi. Sure me, yeah, this is my right. Ó dẹ̀ lè fi dùn mí.
That is why o ti rí bó ṣe ń sọ̀rọ̀ nsìn, ó rí pé ó wà selfish. Mo explain nǹkan fún ẹ, ó dẹ̀ sọ fún mi pé kò kún ẹ. Ṣé ó ṣe máa kún ẹ? Ṣé ọ̀rá sùn kó ní kálukú sùn kó sùn sùn fi mí sílẹ̀ kó sùn. Ah.
Ìfẹ́ ló ń so wá pọ̀. It's not by accident, baby.
Kò fi mí lẹ̀ now. Ah.
Orí ló kọ̀ wá pọ̀. Mi ò lè fi ẹ́ sílẹ̀, baby.
Ibo ló ń lọ sìn?
Tí ṣìgìdì bá ń ṣeré ẹ̀tẹ́, ó yẹ kó tẹ́.
Ibo ló ń lọ? Sindara, right mi ni kíní ó lè fi dùn mí.
Mi fẹ́ sọ̀rọ̀.
Bọ̀rọ̀ ní níṣẹ́.
Ọmọ wo níbi tó ń lọ jọ. Sindara, mo gbé Sindara.
Ẹ pẹ̀lẹ́ mà. Ọlọ́run ṣe ẹsẹ̀ rí kan wá.
Ibo mo wà yìí?
Hospital lẹ wà mà.
Ah ah. Kí ni mò ń ṣe bíbà?
Àtijẹ́ta lọkọ yín ti gbé yín débi.
Ìjẹta.
Bẹ́ẹ̀ ni mà.
Kí ni déètì ìjẹta yẹn jẹ́?
First ni mà.
Èní jẹ́ third ni.
Bẹ́ẹ̀ ni mà.
Kí ni déètì ọ̀la?
Fourth ni mà.
Ọ̀la ni four.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi yọ.
Ah, dókítà tí ní ká yọ mà.
Ẹ bá mi yọ kíní yìí.
Dókítà tí ní ká bá yín yọ mà.
Máa yọ fúnra mi o. A ní kẹ́ bá mi yọ, ẹ má bá yé mi jẹ́, mo dáràn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi yọ.
Ẹ farabalẹ̀.
Kí farabalẹ̀, mo wà ókè, ẹ bá mi yọ.
Madam, don't ẹ má jẹ́ ń gba ojú yìí.
Shindara.
Oníṣẹ́ ẹ̀jẹ̀ o, ṣo fẹ́ gbọ́? Irọ́ ikú báyìí ni wọ́n máa ń pa má dà. Kémi má bàa lọ sí court lọ́la. Ó ṣe mistake. I will go to court and win the case.
Shindara, try and understand.
Understand what? Ọgbọ́n àti ètí ẹ̀ bíntín báyìí lórí níwájú mi. Ìwọ. Apáde ní court lọ́la.
Shindara.
Ní on the 24 of March, ní dédé agogo 9 àárọ̀, la rí alàgbà Ajíbádé Àkànní ní àgọ́ wa tí wọ́n fi ẹ̀sùn kàn pé àwọn adigunjalè wá ká wọn mọ́lé, wọ́n sì kó gbogbo ohun àlùmọ́ọ́nì àwọn lọ bíi chain, bàtà, aago àti ọ̀pọ̀lọpọ̀ aṣọ wọn àti owó tí ò níye.
Ìwé àkọsílẹ̀ náà dà? Marked as Exhibit 1. Agbófinró, ẹ lọ jókòó.
Ẹ ṣé Olúwa mi.
Olúwa mi, gẹ́gẹ́ bí agbófinró ṣe sọ, ọ̀rọ̀ ti sọ́ra ẹ̀. On the 23rd làwọn adigunjalè lọ ká oníbàárà mi mọ́lé. On the 24th ní aago 9 ní oníbàárà mi lọ report ní station. On the 27th là ń sọ̀rọ̀ nípa èyí tí wọ́n pa olóògbé. Olúwa mi, mo fẹ́ jẹ́ kẹ́ wọ̀rọ̀ yìí dáadáa, kẹ́ gbé yẹ̀wò síra wọn. Aago tó sọnù ní on the 23rd tó wá di pé a máa rí ní on the 27 ní ọ̀dọ̀ olùgbẹ́jọ́ mi.
Objection, my lord.
Objection overruled. Ilé ẹjọ́ yìí sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 14 oṣù yìí.
As your lordship pleases.
I rise.
Court. Iṣẹ́ ọba ò ṣe máa jẹ́. Odò ọba sì rẹ́ kò ṣe torí bọ̀, kò ṣe torí bọ̀. Ọmọdé burúkú ó bójú ẹ̀yìn. Òjò kan lolúwẹ̀rẹ̀ ń parí, bá bójú ẹ̀yìn. Ọmọdé burúkú ó bójú ẹ̀yìn.
I have to win this case. I must win this case.
Òjò kan lolúwẹ̀rẹ̀ ń parí, bá bójú ẹ̀yìn.
I just have to. Ṣàánú mi.
Ọ̀rọ̀ tá kò lè wí. It keep holding me back. Àṣìṣe
Wọ́ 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 bí. Ìwọ ọkọ ẹran kìíní.
Ọ̀rọ̀ yìí lè tún lé wa ká. Hey, my past, my past, àṣìṣe gbà kan rí.
Shindara, ìwọ fúnra ẹ mọ̀ pé òun fi nǹkan pamọ́ fún mi o. Ṣùgbọ́n ní ẹni tó bá máa wẹni tabakú, àkín farapamọ́ fún ni. Why are you keeping secrets from me?
Fúnṣọ́, èmi secret? Why? Wo, mi ò ráyè gbogbo yẹn lálẹ́, mi ò fẹ́ wàhálà o.
Ah no, wàhálà yẹn gangan mo fẹ́ bẹ́ẹ̀ fà lálẹ́ yìí. Ah ah, ẹni ni kò ní dọ̀la o. Ah, kí ló dé gangan? Why are you acting all weird?
Ó ti ní nǹkan tí mo fẹ́ sọ fún ẹ tẹ́lẹ̀. Mo ti rò pé màá sọ fún ẹ lọ́la ni. But as it is, màá sọ fún ẹ lálẹ́.
Well, you better start talking because I am getting fed up.
You're fed up. I am fed up too. Funsho, you know what? I want a divorce.
Yes, that is a better option. Sórí àwọn ọkùnrin tó ń wò yẹn, agbára òjò ni wọ́n. Wọ́n sọ pé àwọn ò ní wọlé mọ́ wa lórí. Àwa là ní gbà fún wọn. Máa wo nǹkan tó sọ sílẹ̀ nísìn.
Òun ṣiṣẹ́ tiẹ̀, ìwọ náà ń ṣiṣẹ́ tiẹ̀. Jọ sọ fún mi, báwo ló yẹ jọra wọn? Ṣé ẹ disturb ara yín ni? Wọ́n máa ń fẹ́ test èèyàn ni. Tó bá fi lè ṣe mistake wọnú trap wọn báyìí, ah, ó ti wọ one chance yẹn. Àfi bí ẹni pé kò need nǹkan kan, kí ni náà, bí pé kò need pants, kò wá sáré lọ bọ́kọ ẹ, ọkọ mi o, mo need pants o, wá fún mi lówó kí n fi ra pants.
Ọlọ́run má jẹ́. Ọlọ́run ò ní ṣe tèmi bẹ́ẹ̀. Èmi ti make up mind mi. Yeah, and the final answer is divorce.
Ṣìndára ṣe máa sọ pé divorce ló kù? Kò yẹ kó le tó yẹn náà.
Ṣé pé mi ò mọ̀ pé wọn náà máa sọ bẹ́ẹ̀. Àmọ́ the truth is, Kayode, I believe Shindara is up to mischief. Many things ń ṣẹlẹ̀ tí mi ò fura sí.
Because mo ń wò pé it's not about this case. Ṣìndára tèmi mọ̀ yẹn, she can do anything for you. How you know? Ṣùgbọ́n mo sọ fún ẹ pé there's something to it. Àbò ṣẹ́ ni.
Kì í ṣe pé ó ṣẹ́ mi nìkan, inú ẹ̀ ń bí mi ni. Ṣóun nìkan ni? Jọ sọ fún mi ná. Ìgbà wo ni a bí àkàrà ẹ̀ tí àkàrà ẹ̀ náà fẹ́ máa yọ ọmọ? Ó ti gbà yé pé mo sọ story yẹn fún ẹ náà, 3 years lẹ́yìn tí mo wà call to bar ló ṣe ẹ̀ tí ẹ̀ mọ̀ pé òun fẹ́ máa jẹ́ orúkọ òun, òun fẹ́ máa wà ní chamber kan. Mo yọ̀, ó kàn lè mọ extent tí mo fi hate Ṣìndára ni.
Ẹ but ṣé torí ẹ lè ṣe wá advice ẹ pé kó fi ọkọ ẹ sílẹ̀? Ọ ìyẹn pọ̀. Díẹ̀ káàtó.
Oh, preacher. Ó dàbí pé o ò mọ bó ṣe máa ń rí lára. O ò mọ tí èèyàn wájú ẹni tí gbogbo èèyàn ti ń wò pa ẹni lónìí position yìí o, tó bá di èèyàn yìí. All of a sudden, Ṣìndára wa di ẹ, òun nìkan ni o, òun ló mọ̀ ṣe. Èmi wá di ẹlẹ́ṣin àná tí kò sì yàgò lọ́nà fún mọ́ àbí.
Àṣé ẹni tí Ṣìndára gbójú òkun lé kò jọ ẹni àgbà. Ẹni tó fìpó lè họ òun lẹ́yìn, gbogbo ọwọ́ ẹ̀ báyìí kìkì ẹ̀gún ni.
So òun gọ̀ kò lè dánú rò fúnra ẹ̀ bí wọ́n ṣe ń bá rí. Ìjọba mi kó ìwé tí mo ní kó ṣe photocopy ẹ̀ wájà rẹ̀.
Má gbà document. No, èyí tí ò ń ṣe ti yẹn, má gbà á. Àwọn èèyàn ní ká wọ́n kàn posh lójú ni.
Àṣìṣe ìgbà kan rí. Ọ̀rọ̀ yìí lè tún lé wa ká. Hey, my past, my past, àṣìṣe ìgbà kan rí, ìgbà kan rí. Ọmọdé
Sindara, Adunni, ọmọ òpómúléró, mújà ilé kan, òpó róṣọ, òpó gbàjà, òpó kọ̀ dúdú lábẹ́ aṣọ, ọmọ arẹ́súdilé. Rántí nígbà tèmi àti ẹ kọ́kọ́ pàdé o, nígbà tójú èmi àti ẹ kọ́kọ́ ṣe mẹ́rin.
Hello? No, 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 not the bar. Poolside, just the entrance. Wàá ti rí black gate kan. Ibẹ̀ ni mo wà báyìí, mo náwó.
Hi, I'm Funsho Cole.
Shindara Adebayo.
Nice to meet you.
Same here.
Bí ìfẹ́ wa ṣe bẹ̀rẹ̀ rèé, tí àwa méjèèjì dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rìn nínú ìfẹ́. Àwọn kan ní òkùnkùn ní ìfẹ́, àwa ní ìmọ́lẹ̀ ní tiwa.
Ìfẹ́ ló ń so wá pọ̀. It's not by accident, baby. Orí ló kọ̀ wá pọ̀. Mi ò lè fi ẹ́ sílẹ̀, baby. Tí ṣìgìdì bá ṣeré ẹ̀tẹ́, ó yẹ kó tẹ́. Bọ̀rọ̀ ní níṣẹ́ ẹrú fi tọmọ jẹ. Ọba rán ni níṣẹ́ òjò bá kún. Iṣẹ́ ọba ò ṣe máa jẹ́. Odò ọba sì rẹ́ kò ṣe torí bọ̀, kò ṣe torí bọ̀.
Àwa méjèèjì ṣe ìlérí ìfẹ́ fúnra wa. Nígbà òjò, nígbà ẹ̀rùn. Kò wá yé mi bí epo ẹ̀gúsí mi ṣe dohun àìjírí mọ́. Ibo ni ìfẹ́ àkọ́kọ́ sákọlọ dára? Ojú mi kò sọ fún mi pé ò nífẹ̀ẹ́ mi mọ́. Ṣó ti gbàgbé ìlérí tó ṣe fún mi ni?
Wípé tí bá nílò ìrànlọ́wọ́ ẹ̀, wàá ṣe fún mi. Mo wá nílò ìrànlọ́wọ́ ẹ̀ ń sìn. Ó kọ̀, ó ṣe tinú ẹ̀. Mo fẹ́ kó mọ̀ pé gbà lónígbà ń lò. Ṣùgbọ́n ní ti ẹjọ́ tó wà níwájú àwa méjèèjì, èmi ni màá jáwé olúborí. Gbogbo nǹkan tó bá gbà pátápátá ni màá fún.
Ọ̀rọ̀ tá kò lè wí. It keep holding me back. Àṣìṣe ìgbà kan rí.
Ẹ wo ẹ̀mọ́ ọtẹ́ mi rò kọ́mọbìnrin má lọ yọ alágbèdà sínú àwọn.
Ẹ máa gbọ́ délé. Kí ló ń jẹ́ yíwọ alágbòdànù sí náà? Ṣẹ́ni tó jẹ́ wípé ìgbésí ayé ọwọ́ wa ló wà. Ẹ má jẹ́ kí yẹn bother wa rárá. Our major concern should be báwo lọ̀tún la ṣe fẹ́ rí.
Ó dà pé mo lady tá a sọ̀rọ̀ nípa yìí. This lady can do and undo. Ẹ jẹ́ kó bother wa o.
It's okay. Wọ́n lẹ́yìn tó bá béèrè pé kí la máa ṣe, òun la máa ń ṣe hàn. I'm ready. We're set.
Ọba rán ni níṣẹ́ òjò ọba kan. Iṣẹ́ ọba ò ṣe máa jẹ́. Odò ọba sì rẹ́ kò ṣe torí bọ̀. Kò ṣe torí bọ̀. Ọmọdé burúkú ó bójú ẹ̀yìn. Òjò kan lolúwẹ̀rẹ̀ ń parí, bá bójú ẹ̀yìn.
Ajá tó bá máa sọnù, kí n gbọ́ fèrè lọ́dẹ.
Bójú ẹ̀yìn. Òjò kan lolúwẹ̀rẹ̀ ń parí, bá bójú ẹ̀yìn.
Hello? Báwo ni? Good, good. Wá, listen carefully.
Ọ̀rọ̀ tá kò lè wí.
Mi fẹ́ kẹ́ ṣe mistake kan lórí iṣẹ́ yẹn. Mi dẹ̀ fẹ́ kí any trace wà ńbẹ̀.
It keep holding me back.
Am I clear? Good. Okay, màá rí yín rọ̀lẹ́. All right.
Àṣìṣe ìgbà kan rí.
Ẹ jẹ́ ká start mọ́tò yẹn o. I dey roll am kò roll, baba.
Àlàyé yà jàre. Bá mi rọ́ọ̀lù ẹ̀.
Baba mo, I dey roll am kò roll.
Ṣé báwọn ilé adé kú lọ́nà? Ṣé bí wọ́n tiẹ̀ park sẹ́gbẹ̀ẹ́ kan? But this is wrong.
Let go, let go, let go. Move it. Move it. Let go, let go.
Pàdé ẹ̀ àfàdà. Ó inú ẹ máa dùn gan léèrè, kí ló ṣẹlẹ̀?
O gbòǹgbò tó ń dí mi lọ́nà, Ọlọ́run ti mú kúrò wíwá.
Ṣé ìyẹn náà ni?
Yes.
Ìyàwó ẹ̀ wá ń kọ́?
Ó wà bí tó yẹ kó wà.
Èwo ló ń kọ yìí o?
Mo fẹ́ fún ẹ ládírẹ́sì ti case tó máa lọ check in.
Okay. Oh, all right, okay. Ah, no, this is lovely. Yeah.
Jọ, kí ni mo ṣe? Jọ̀ọ́, jọ̀ọ́.
11:30. Ṣé kò ń ṣe pé Sindara ti mú nǹkan mímọ́ báyìí? Kí àwọn olè má ti wọlé ní 11.
Kò tí ì wálé kẹ.
Well, èmi àti ẹ̀ ò sọ̀rọ̀ látàárọ̀. Lóòótọ́ ó kí mi, but inú tó ń bí mi ignore ẹ̀ totally ni.
Ah.
Danger? How?
Yes, you are in danger. Inú ewu gidi gbáà ló wà. Ṣìndára, ìwọ tẹ ìṣó mọ́lẹ̀, ṣé o mọ̀ wípé ó di dandan kí ẹsẹ̀ ṣẹ̀jẹ̀ ni?
Jùwọ́n, kí ni mo ṣe, kí lẹ̀ṣẹ̀ mi? Jùwọ́n.
Kí lẹ ṣe? She still doesn't know. Ìwọ dé sáìdé sí chamber wa, ó bẹ̀rẹ̀ sí ní máa tẹ̀lé gàràgàrà. Ó take over lójú ara ẹni yẹn, right? Mo mọ̀ pé ológun wá ní náà, but gbogbo period tí mo fi lajú mi sílẹ̀ títà lùbọ́ fi kó wọ́n yẹn ti tó. Case number 10 yẹn, ìwọ kọ́ ló máa win ẹ̀.
Ah. Jùwọ́n, case yìí kọjá bó ṣe rò ó. I just have to win this case.
Oh yeah, it's okay, baby girl. I understand. No problem. Let me see what I can do. Okay. Sori inú very beautiful place tí mo fi ẹ́ sí. A ní criminals, ó ṣàrígà yìí náà, ó rójú ẹ̀. Then a tún ní judge náà. And nǹkan tí wọ́n good at, tó love láti máa ṣe ni kò dé course, kò ṣẹ́nu fatafata. So, case number 10 yẹn, wàá ṣe ní bíbá, wàá dẹ̀ win ẹ̀.
Don't do this to me.
Guy, Juwo.
Mama.
Ṣàánú mi.
Wọ́n máa call ìwọ àtàwọn guys tó kù. Máa sọ fún ibẹ̀ ṣe máa handle ẹ̀.
Ah! Gbẹ́jú bá mi lẹ́.
Ee, ló ṣe ẹ, a máa pariwo. Ṣíkó, tí máa gbọ́ pagán, orí ẹ ló dún yẹn, ó ti yẹ.
Ẹ jọ̀ọ́.
Ó yá, rest in peace, kò Chiko, ó ti yẹ.
Ah!
Ilé ìmàdé tó wálé o. Láàárọ̀ àná, ó pè mí, ó bá mi sọ̀rọ̀. Ó lóun lọ́rọ̀ kan tó ń fẹ́ sọ. Ó lóun try láti bẹ́ẹ̀ sọ̀rọ̀, but ó fáwọn láàyè jáde. Àná ẹ̀ náà lèmi náà bá ti sọ fún ẹ, but ìwọ kò fààyè sílẹ̀ láti bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Lẹ́yìn gangba yẹn. Àmọ́ wá ṣé kò ń ṣe pé ó ti ń.
No, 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 no. I don't want you to go there. No, ìyẹn tẹ̀lé happen. You know, number one thing ni pé nọ́mbà ò lọ. I will need to find out. Bóyá kò jẹ́ kí èmi lọ sọ́fíìsì ẹ̀ to know what is really happening now. Kí wọ́n máa continue pẹ̀lú case ta nílẹ̀.
No, jẹ́ ká jọ dọ́fíìsì ẹ̀, I mean.
Ah, no. Let me do that alone. Tó bá débẹ̀, there's tendency you may take some things personal and it won't let us get anywhere. Okay? Let me be on my way straight. Yeah.
Pèmí tó bá ṣe débẹ̀ jọ.
All right. Come match them up. Match them up. Come on. Ibi báyìí ni wàá wà títí di ọ̀túnla tá a máa fẹ́ lọ sí court. You know, we have to be very careful. Àmì tó tún lè máa lépa ẹ̀ káàkiri báyìí.
Ọkọ mi ńkọ́?
Ọkọ ẹ wà, but right now it's so sad. Láti jẹta ló ti ń kárí bọ́nu. But dúró náà, Ṣìndára, kí ló dé tó ṣe fẹ́ ká win case?
It has to do with my life and my family.
See, listen, kò sí nǹkan tó ń bọ̀ lókè tí lè gbà ọ́. Ṣé o mọ̀ pé tá a bá win case yìí, èmi àti ọkọ ẹ̀ a máa dẹ́ni ẹ̀yìn o. Ẹni lẹ̀ pátápátá.
Ó ní í ṣe pẹ̀lú ayé mi àti ayé ọkọ mi. Kò wá tán síbẹ̀ o. Gbogbo nǹkan tí mo dánwò lọ́jọ́ yẹn, mi ò mọ̀ pé gbangba ni dí mi wá. Wọ́n dẹ̀ bá mi sọ lọ́jọ́ náà. Wọ́n ní kí n dáríjì chief.
Ṣùgbọ́n mo fárígá. Mo ní ó ti di dandan kí n gbẹ̀san. Mo wá ṣetán ó dáa pọ̀n. Èmi rò pé mo ṣe mo lè escape. Ṣùgbọ́n mi ò mọ̀ pé kámẹ́rà ń wò mí lọ́jọ́ náà. Iléeṣẹ́ yẹn ní CCTV kámẹ́rà. Ọwọ́ Clenchy ní footage yẹn bọ́ sí.
Calm down, calm down, calm down. Dúró náà. Ta ló sọ pé footage yẹn wà lọ́wọ́ ẹ̀?
Clenchy.
Clenchy? That bastard? Ọmọ wérewère yẹn, ọmọ tó gbéṣù mi. How? Ah! Ah, no, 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 no. Okay.
Ṣé tí wàá rí i pé tẹ̀yìn bá wà dìbò tẹ́ ló ṣe pé mi? My life is in danger. My life is in this. Try and understand. Try and understand.
Don't worry. Don't worry. Please just calm down. Calm down.
Oh, God.
Ẹ ṣeun ẹ̀yin agbẹjọ́rò gbogbo. Nígbà tá a ṣe ìwádìí lórí ìwé àkọsílẹ̀ tí ẹlẹ́rìí mú wá sílé ẹjọ́ yìí, a rí wípé ayédèrú gbáà ni. Kò sí àgọ́ ọlọ́pàá kankan tó sáyìn sí irú ìwé bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹlẹ́rìí tó wá jẹ́rìí sí ọ̀rọ̀ náà ẹlẹ́rìí èké ni, ó sì ti wà ní àhámọ́ báyìí tó ń fi imú dánrin. Bákan náà, ìwádìí fínífíní ti jẹ́ kí ilé ẹjọ́ yìí mọ̀ wípé ìwọ ọ̀gbẹ́ni Ajíbádé kò ṣẹ̀ṣẹ̀ máa ṣerú iṣẹ́ báyìí. Nítorí náà, ó jẹ̀bi ẹ̀sùn tá a fi kàn ẹ́. Nípa báyìí, ilé ẹjọ́ yìí jù ọ́ sí ẹ̀wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára.
As your lordship pleases.
I rise.
Cut. Ọmọdé burúkú ó bójú ẹ̀yìn. Òjò kan lolúwẹ̀rẹ̀ ń parí, bá bójú ẹ̀yìn. Ọmọdé burúkú ó bójú ẹ̀yìn. Òjò kan lolúwẹ̀rẹ̀ ń parí, bá bójú ẹ̀yìn. Àṣìmọ́mọ́, àṣìmọ́mọ́, ọ̀rọ̀ àjọsọ tí bàbá kò
What's that?
Orí ló kọ̀ wá pọ̀.
Mo kàn fẹ́ gbé mọ́tò mi ni now.
Barrister, you know better, please. Can you respect yourself?
Tí ṣìgìdì bá ṣe tẹ́, ó yẹ kó tẹ́.
Thank you. Thank you.
Bọ̀rọ̀ ní níṣẹ́ ẹrú fi tọmọ jẹ. Ọba rán ní níṣẹ́ òjò ọba kún. Iṣẹ́ ọba ò ṣe máa jẹ́.
Shindara,
Odò ọba sì rẹ́ kò ṣe torí bọ̀.
don't say a word.
Kò ṣe torí bọ̀.
I know everything. You're still my wife.
Ọmọdé burúkú ó bójú ẹ̀yìn.
You forever will be my wife. Let's go.
Òjò kan lolúwẹ̀rẹ̀ ń parí.
Just relax.
Thank you.
Bá bójú ẹ̀yìn.
Ó tó tó, ó ti tó, ó ti tó.